A kí gbogbo ẹ̀yin ìyá, a kí gbogbo ẹ̀yin bàbá o. Ẹ̀yin èèyàn wa bólẹ̀ wà, a ti wà ń bẹ̀ o. Live and direct.
Conference Hotel la gbé.
Conference Hotel.
Ṣé ìdá Gbénga Daniel?
Tẹ́ bá ń gbọ́ Conference Hotel tí bàbá wa Gbénga Daniel.
Conference Hotel.
Ó nìyẹn.
Go to governor office.
Way to governor office ní lẹ́yìn.
Àwọn governor office àti gbogbo wíwá governor office.
Gbogbo bẹ̀yẹn governor office. Ok.
Ju àwọn gbà mí wọlé, àwọn gbà mí wọlé, àwọn bá ìwà ojú ẹ̀ là ń lọ yẹn.
Ẹ fún wa signal yín o, bólẹ̀ wà wá tí wà ní governor's office o. Ṣebí governor office náà láti wà yìí.
Ẹ máa lọ ẹ gbogbo bí táwa governor office ojú ẹ̀ là ń lọ yẹn. Entrance wọn là ń lọ.
Àwa ò bọ́ wa jà, àwa ò bá ìjòyè jà. Ohun tá à ń sọ ni wípé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Kí iṣẹ́ àwọn akọni wa kó má ṣe díbàjẹ́ látòrí àwọn bàbá wa Awólọ́wọ̀, láti ìgbà Ọ̀rúnmìlà dórí Odùduwà, àwọn Ọ̀rànmíyàn, Ọbàtálá, Ọbàtásẹ̀, ọba takuntakun, dórí bàbá wa Awólọ́wọ̀, dé orí bàbá wa Fáṣẹ̀hùn, bàbá wa MKO Abíọ́lá, bàbá wa Ìbà Gani Adams, orí bàbá wa Chief Sunday Igboho Òòṣà,
Governor office la wà.
Dórí màmá wa, màmá Onítìrí, kí iṣẹ́ gbogbo wọn kó má ṣe bàjẹ́. Entrance eré yóò sí governor office, office of the governor. Ó dà pé mọ́tò wọn ló wà lọ́ọ̀kan yẹn. Governor office nìyí o. Occupy Yorùbá land. Mò ń gbọ́ pé interchange, so bóyá àwọn èèyàn ti wà ní interchange.
Interchange.
Ẹ jẹ́ ká park.
Wọ́n park.
Níbo ní interchange yẹn wà?
Taxi wọn wájú o.
Pé ìdájọ́ àrè.
Ok, àwọn ló wà lọ́ọ̀kan yẹn.
Àwọn dà.
Má dùn títí báyìí.
Àwọn ni.
Lọ́jà àwọn ènìyàn.
God bless Yorùbá land. God bless gbogbo ọmọlúwàbí ilẹ̀ Yorùbá.
Mo tó wọn wájú yẹn o.
Ṣé ẹ lè páàsì?
Tó bá ṣe ń lọ, màá tún máa jẹ́ kẹ́ gbọ́.
Abọ̀lẹ̀ má park.